Ẹ̀ ní ṣó lọ. Ṣé nítorí pé ọkọ̀ ọ̀gá náírà ṣe mọ́ ẹni kó lọ máa gbé cocaine tí ò gbé ayé máa bàjẹ́ torí pé kò ṣe olówó lè ṣe ẹ fẹ́ máa pa by force by fire. Ẹ wá pa náà tó tọ́ ẹ wo Ọlọ́run.
Ọ̀rọ̀ di hùn, ọ̀rọ̀ ti pèsè jẹ́ o, ọ̀rọ̀ di hùn. Àmọ́ máa own Naira, you are not on your own. Ìyá Mohbad ti fà á já, ó ní wọn ló pa Mohbad. Na you kill am. Im mama, Mohbad mama talk say na Naira Marley kill him pikin, he kpai him pikin, all because of say Naira Marley tell am say make e come carry ọjà for am, make e come carry elubo. Mohbad say e no dey do. Dem come promise Mohbad say dem go kpai am, and dem kpai am true true. Na mama Mohbad talk am o, àṣírí ti tú o. Màmá inú ń já wáyà. Mami, mo ò fẹ́ wàhálà fún yín. Màmá, wọ́n ṣe báyìí fún yín, substitute, substitute, ẹ máa bọ̀ ń tà. No, no, wọ́n ní kí Wùnmí máa bọ̀ ń tà. Wọ́n wá gbé ẹ̀yìn wọlé as a striker, wọ́n wá kọ màmá Mohbad number 9. Ẹ sọ pé ẹ play mọ̀, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ má yẹ kó bọ́ọ̀bọ́ọ̀ sí. Ìgbà tẹ́yìn mọ̀ ẹ́ pé ẹ̀yin fẹ́ sòótọ́, ẹ̀yin like Promise, ẹ nífẹ̀ẹ́ Promise kọ́ lọ́ọ́ bá yín sí. Kí ló dé tẹ́yìn ò ṣe gbọ́ ọ̀rọ̀ sí Promise lẹ́nu náà? Ìyá Mohbad, màmí rẹ, ẹ̀yin abiyamọ ọ̀run, mi ta sí ìyá Mohbad. Mo bú yín o, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín o. Màmá, kí ló dé tí ẹ ṣe gbọ́ ọ̀rọ̀ sí Mohbad lẹ́nu? Mohbad tó sọ fún yín pé òun ò fẹ́ jẹ́ kẹ́ dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kọ́ má bàa kí ló dé tẹ́ ṣe yẹ létí ikún? Ẹ má bínú, ẹ má mi bú yín, ẹ má bínú, ẹ má bínú. Bọ̀ kí ló dé tí ẹ ṣe gbọ́rọ̀ sí ọmọ yín lẹ́nu? Ọmọ tó ní kẹ́ má dà sí, ó dẹ̀ pàpà kú náà, ẹ tún wá fẹ́ dá sí nìyẹn. Ẹ wá ń gbá penalty lọ tróyìn. Màmá, ṣé àná yín ni Elégùṣì ni àbí Alpha? Ṣé Sam Larry tọmọ yín ni àbí ṣé ẹ understand pé Promise ọmọ yín kọ petition sílẹ̀? Ẹ gbọ́. Màmá, inú ilé ló ti gún ọmọ yín pa ọ́. Ṣe ti bá àwọn tó wà nínú ilé drag ẹ̀? Kí ló pa ọmọ yín? Ẹ fẹ́ jẹ́ kó sọ ọkọ tó pa ọmọ yín fún yín. Tẹ bá ń sọ pé torí pé wọ́n pọ̀ jù yín lọ, ẹ lè bá wọn jà. Màmá, ẹ kú òun bẹ́ẹ̀, ẹ̀yin nìkan kọ́ lẹ wà. Èmi volunteer ara mi, màá jà fún yín, ṣùgbọ́n èmi ò kì í fẹ́ jẹ́ kí ẹ lọ gbá penalty lọ tróyìn. Penalty tó yẹ kẹ́ score one on one, ẹ wá lọ gbá lọ tróyìn. Àṣẹ máa lọ máa sọ bọ́, a lọ máa sọ tróyìn, àṣẹ máa pass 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 kàtórí go. Ẹ gbá penalty wọlé straight. Màmá, wàláì máa blow whistle ni pọ́ọ́, go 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 go. Èmi ni referee pẹ̀lú àwọn fans mi, wọ́n pọ̀ kù. Blogger ibi ló máa ń sùn, ibi ló máa ti ń kúrò. Tí n bá yìn lẹ́ǹkan, tí n ṣe fídíò, tí n yìn lẹ́ǹkan tó ń ṣíà ẹ̀, màmá, wàláì topic of the week ni, ó máa lọ fáàgùn. Àwọn tó bá tún ṣí ẹ̀ náà, àwọn náà tún ní fans púpọ̀, táwọn náà bá tún yìn. Ah, màmá mọ́sí jíbó ní sẹ́ á lọ fòfò. Àwọn tó bá tún dọ́dọ̀ náà, táwọn náà bá tún gbé, ah, màmá máa lọ fá o. Ẹ lérò bàjẹ́, ẹ néyàn bàjẹ́. Ah ah ah, màmá, tẹ́yìn bá kàn ti sọ fún wa pé ẹ fẹ́ jà fún justice for Mohbad, àwọn nǹkan tí ọmọ yín sọ fún yín lẹ fẹ́ sọ. Ẹ má máa sọ àwọn yẹn fún wa pé Promise o kò bá Wùnmí jà, Wùnmí ò kí ń bá jà o.
Èrò pọ̀ jù yín lọ tó sọ pé wọ́n máa ń jà lóòótọ́ o. Prime Boy sọ bẹ́ẹ̀. Wùnmí ó sọ pé àwọn náà máa ń jà lóòótọ́. Àbúrò ọmọ yín Àdúrà, òun náà confirm pọ́n máa ń jà, ẹ máa ń jà. Àwọn ọ̀rẹ́ Mohbad ní pé ẹ wọ́n máa ń jà, tó bá ti ń jà, wọ́n máa wò pé tọ́ ẹ máa ń jàjà wọn nìyẹn. Ẹ yọ̀ yẹn kó ń bẹ̀, ẹ má sọ̀rọ̀ lọ bẹ̀, ẹ mọ bí tẹ fẹ́ sọ̀rọ̀ lọ. Ẹ pè ìyàwó ọmọ yín pé they've killed the nigga. Tó o bá lè jẹ́wọ́ fún everybody, jẹ́wọ́ fẹ́mi màmá ọkọ ẹ̀. Who are they? Tẹ bá ti wá ṣe ìyẹn, tó bá ti sọ fún yín, ẹ jẹ́ káwa mọ̀. Tí Wùnmí ò bá lè sọ àwa, who are they làwa fẹ́ mọ̀. Ẹ o, àwọn apá ayé nìyẹn o. Àwọn apá abíkan tún wá wà pé màmá ẹ sọ fún Wùnmí pé wọ́n ń béèrè fún DNA, wípé Wùnmí wá sọ ẹni tó lọ́mọ, ẹni tó lọ́mọ wá wà láyé yìí kò ní gba ọmọ. Màmá, ẹ gbàgbé ẹ, wọ́n á jà fún yín, wọ́n á jà fún Wùnmí, á gbọmọ. Àwọn ìjà lọ, àwọn tambolo o wo kò sí kan tó lè jẹ́ nínú Nàìjíríà yìí, wàláhì á gbọmọ ẹ̀. Wọ́n á gbé délé ẹ̀ báyìí pé ó yá, tọ́jú ọmọ àtìyá. A fẹ́ ṣe gbogbo ẹ̀ kó lọ lẹ́sọ̀lẹ́sọ̀, kàárò òtítọ́, kí gbogbo ẹ̀ lọ free, kí everybody dẹ̀ lọ sẹ́mi. Otherwise, ṣe rí pátá tẹ́ fẹ́ gbé wọlé yẹn, ọmọ yín sọ fún yín pé Naira Marley ló pa òun. Mi ní nìkan tẹ́ ń sọ nìyẹn. Ẹ máa ní láti ṣàlàyé fún wa dáadáa ká tó lè gbé ọ̀rọ̀ yín, nítorí pé Wùnmí fúnra rẹ̀ tó jẹ́ ọmọ yín, ọ̀rọ̀ tẹ́yìn sọ yẹn, wọn ò bí dá kó sọ, wọn ò bí gùdù mọ́ fádà ẹ̀rí kó sọ. Ọ̀rọ̀ tẹ́yìn sọ yẹn, ọ̀rọ̀ tẹ́yìn ò mọ̀ tẹ́ẹ̀sì ń bẹ̀. Wùnmí tó wà ń bẹ̀, Wùnmí tó wà, Cynthia náà wà ń bẹ̀. Tí bá ti kú, Naira Marley àtàwọn Marlians ni o. Cynthia náà wà ń bẹ̀. Cynthia, màmá, màmá, ah, màmá Cynthia náà wà ń bẹ̀. Ọmọ yín ló sọ bẹ́ẹ̀ o, ọmọ yín. Ẹ kí n break it down fún yín, màmá. Ẹ lọ máa gbọ́ àwọn tape tọmọ yín ṣe jáde. Ṣé ẹ̀yin náà gbà ìpọ́ ọmọ yín ti ya wèrè ni? Ẹ̀yin ṣẹlẹ̀ máa sọ pé Promise ò ya wèrè. Kí ló dé tẹ wá ṣe tetí kún sí àwọn record tọmọ yín ṣe, àwọn ọ̀rọ̀ lámbà tó múlẹ̀, wọ́n fẹ́ pa mí o? Kí ló dé tẹ́ ẹ̀ gbọ́ àwọn yẹn? Tẹ bá ti jáde, ẹ dá dúró gedegbe, ẹ dá dúró. Ẹ lọ wá ọmọ kan ládùúgbò yín, ẹni kó bá yín ṣí TikTok, ẹ kọ́kọ́ orúkọ ya Mohbad síbẹ̀, ẹ wá gbé síta, ẹ wá jáde: "Èmi ìyá Mohbad lélẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí lọmọ mi sọ fún mi, nǹkan báyìí lọmọ yìí sọ nínú rédíò báyìí." Ẹ bá mi kẹ́ á máa drag everybody. Ojú àánú ti fọ́, tìkà ló kù. Wọ́n pa yín lọ́mọ ìyá, ìyá ọmọ yín ló pa. Ògo, ògo, ògo gbogbo àgbáyé, ògo ẹni tí ò níná tó ń fún wọn ná, transformer tó ní, tí transformer Mohbad bá délé yín, tẹ́ ẹ̀ bá níná, ẹ máa níná. Màmá, ṣé ti gbàgbé pọ́n ti sọ prophecy fún yín, irú ọmọ tọmọ yín jẹ́ ni? Kí ló dé tẹ́ wáyé kí ẹ fẹ́ kí n fún yín ní 40 reset bíi bàbá Mohbad ni? Ẹ mọ̀ pé màámi rẹ ni yín, màámi ni yín. Ṣó máa da mi lè fún yín 40 reset ni? Ó pọ̀ fún mi láti fún yín. Màmá, gbogbo àwọn record tọmọ yín ṣe sílẹ̀, gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ, ẹ má wojú anybody. Ojú àánú wọ́n ti fọ́ ẹ̀yin lójú àánú. Ṣé kọ́ tó fẹ́ kọ́ 40 kà yín ni? Tó bá ti wá 40 kà, kò wá wúlò, kí ló wá kù? Màmá, kọ́ bá 40 kà yín, kí ló tún kù? Ẹ ní rójúmọ́, wọ́n fọ́ yín lójú, ojú ọkàn. Pàṣẹ ló ní eyín ọkàn mi ò ní ká o, aṣọ tí mo fi ń bora ò ní fàyà o. Pàṣọ, àwọn ọmọ tí mo bí Pasuma ò léyìn ọkàn o. Ènìyàn kúnlẹ̀ lábàáyé èyí mi o tí mo fi ń bora kí wọ́n má fàyà mi. Bàbá Mohbad lè yan ti yín.
Ṣé ẹ̀ ń gbọ́? Òun lọkọ yín. Ó ti jẹ́ king yín nígbà kan rí. Ó ti jẹ́ the best husband rí nígbà kan rí. Ìjà dé lórí dòwe. Ọ̀rọ̀ ṣùnùkùn. Ọ̀rọ̀ ló dé ló di gbó gbòs gbòs gbàs gbòs. Bó pẹ́ bóyá ẹ sì bímọ fún náà ni. Bó pẹ́ bóyá tó da tó da sì máa pa yín pọ̀. Eyín ọkàn yín yẹn tán wọ́n wá sọ pé Ọlọ́run lè jẹ́ kó kán, wọ́n ti wá kán titi yín. Wọ́n ti kọ́ eyín ọkàn yín báyìí. Ẹ wá sì ń fi sentiment sí. Sentiment mi ni pé àjọ gbóyìnbó ni màmí. Ẹ ó mì ní pé ẹ wá lọ ń fi ojú àánú sí. Ẹ lọ màmá, ọ̀rọ̀ kan mo fẹ́ sọ fún yín, màmá Mohbad. Ẹ lọ sádùúgbò tẹ̀ ń gbé. Ẹ lọ mú ẹdìyẹ tó ṣẹ̀ yé ẹyin. Ẹ̀yin ẹ lọ mú ẹyin ẹ̀kẹ́ fọ́ mọ́lẹ̀ lójú ẹ̀. Wàláhì ó máa kọlẹ̀ fún yín. Àgbà you fight lion. Akọ tí yín á ju ti Sanyẹ̀rì lọ. Á bá yín jà bíi pé wò ó. Ẹ̀yin kó ẹyin adìyẹ kẹ́ fọ́ mọ́lẹ̀ lójú ẹ̀. Ooo akọlà fún yín báyìí. You fight lion. Á bá yín jà bíi. Ẹ̀ẹ́ wọ́n wá pa ẹ̀yin lọ́mọ. Ẹjọ́ bàbá Mohbad lẹ́ ń rò. Ẹjọ́ Bukky Jesse lẹ́ ń rò. Ọ̀ ta ló yẹ kó wọ fìlà máa wò bẹ̀ tó bá kí ń ṣẹ̀yìn kẹ́ wá fèsì pé ẹ fẹ́ gbẹ̀san àwọn tó pa yín lọ́mọ. Ṣé Bukky ló pa yín lọ́mọ ni? Ẹ náà lérò àbí kílẹ̀ wàláì màmá ẹ lérò jù. Ah, ẹ ní fans. Ṣówó wọ́n á dáwó pa fún yín. Wọ́n á dáwó tẹ̀ fún yín màmá. Ẹ̀yin ẹ kàn tẹ̀lé ìlànà Veron. Ẹ̀yin ẹ ṣí TikTok fúnra yín. Ẹ má lọ sí Instagram, ẹ má lọ sí Twitter. Ìyá yín náà Veron show orí TikTok. Ẹ nítorí pé TikTok yìí wàláì àmọ́nà àmọ́jà. Ó sì wo ló wọnú ranking level, weekly level, weekly ranking. Ó sì wo ló tó bẹ̀ kó gbé gẹ̀ẹ́sì ọ̀n tó bẹ̀ tó bẹ̀ èèlà ó sì ń gbàkọ̀jù kọ lọ. Ẹ wo bàbá yín màmá, nǹkan tí bá gbé yín débẹ̀ confam àpáàtì wèrè ni, ẹ gbàgbé ẹ̀. Alákùá èèyàn ńlá ló máa ń ṣe nǹkan ńlá. Àwa ti kọjá ó sì pẹ́pẹ́pẹ́. Màmá, tẹ́ ẹ̀ bá ní viewers, àwa a máa tẹ̀ fún yín lọ́fẹ̀ẹ́ lófò fàfàfàfà. Tẹ́ ẹ̀ bá gbé 3,000 viewers, ẹ kọ́ mi bastard. Kẹ́ wá jáde, wọ́n ti kọ́ yín léyìn ọ̀kan. Gbogbo téèpù tí ọmọ yín wá ń ṣe pátá, ẹ wá máa gbọ́, kẹ́ máa gbọ́ sétí yín. Ṣọmọ yín ṣé promise tẹ́yìn bí máa ń parọ́ ni? Ta kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ náà. Màmá, ṣé promise tẹ́yìn bí èèyàn kan ló sọ bẹ́ẹ̀? Bàbá Mohbad kan ló sọ, èmi Veron kan ló sọ o, Naira Marley kan ló fẹnu ara ẹ̀ sọ, Sam Larry kan, ọba Elégùṣì kan o, Wùnmí kan ló sọ, Mohbad tó jẹ́ ọmọ yín, eyín ọ̀kan yín, òun ló sọ. Ẹ wá fojú parẹ́, wọ́n wá ń tọ́ka bòmí fún yín, ẹ̀yin náà wá ń lọ gbọ̀ngbọ̀n. Ee, kí ni máa fọ ajá, kí ni máa bó kí lọ fàṣẹ alákọ̀ àhélà ẹ kó bẹ́ẹ̀ màmá. Ee, ọbẹ̀ ẹja ni kò ṣe rò, nǹkan tẹ́ ń fún wa jẹ yẹn, sẹ̀mó ni àwọn aláwẹ̀ ló máa ń jẹ, tó bá ti jẹ sẹ̀mó tó.
I wanted to bring down to your attention because the timing is very, very curious. Tanwa Owolabi. I'll pause for now. Continue, sir.
Cha. So it wasn't what just being done all of a sudden. It's a pre-plan.
From my research, I find it very curious that the so-called people around Mohbad were not in the country when he died. Iya Mohbad was not in the country. Sam Larry was not in the country. Naira Marley was not in the country. His manager, Seyi, was not in the country. Bella Shmurda was not in the country. How coincidental that all of these people Automatically were not in the country when this guy died. They've been planning this thing. They've been sending money to diaspora. They've been buying some properties. They've been doing all of this strategically. God will continue to give me wisdom and grace. Imole, thank you. Thank you for the courage. God will continue to give me wisdom and grace to continue this independent research I'm doing. There are some things I'm doing that I don't want to say too much. But when you brought up that petition, my spirit tell me saying, when did he file this petition? June 27, 2023. How curious. A month, literally a month later, that one go buy a house. You know, use traditional mortgage. You go put $120,000 down because they had the cash to buy this house. In diaspora, if you carry too much money, they go want find out where the money come from. But because they make a deal with the owner of that house that they bought it from, they use something called a purchase money mortgage. This is usually done in a situation where the buyer cannot qualify for a mortgage through traditional lending channels. Arifa, carry on, sir. Carry on, sir. Carry on, Arifa.
I said something some times ago that when it comes to the truth, the truth will keep revealing. No matter how hard they try to cover the truth. Tanwa Owolabi, I will go on research over her any moment from now, including her family, her background, and the relation she has with this case.
Arifa, I am happy to email. I'm happy to email you the report that I have. I cannot send it on TikTok because it's a very large file. I have a detailed report on her. I'm still working on detailed report on Karimo as well. But for Tanwa Owolabi, I have a very, very detailed report. It's a 20-something page long report. So if you can send me an email address, I can forward it over to you when the time is right. But continue, sir. We're in this together.
Thank you so very much, General Black Velvet. You are highly welcome. These are things. These are things that people don't even know. This is bombshell. Bombshell. But I'm not going deep that there today. Kábíyèsí, back on our matter. None of you is going scot-free. The king, none of you is going scot-free. I'm starting this even from Mohbad's lawyer. If you look at this petition very well, you will discover that this petition was not filed by any chamber. It's like an individual petition that doesn't hold water. It's like an individual petition which doesn't hold water. What is the headline? Aloba Promise Oladimeji, Royal Pine Estate, Orchard Road, Lagos. That's all. Petition of threat to life, malicious damage of properties, valued the sum of 5 million naira, assault occasioning harm, oppression and conduct likely to accuse, breach of peace against Sam Larry Elegushi, Elele, Obele and others. I of the above name. Is that how a lawyer starts a petition? I saw the one being when Mohbad lawyer, this same idiot This same lawyer that filed this petition was the one who filed petition against Baba Mohbad. Let me go and look for that. I think I should have that at my fingertips as well. He is the same person who filed petition against Baba Mohbad. Let me come down to look for that calmly and quietly. So I want to see the difference and what it has to do and how it goes together. Because I still don't know why these people believe whatever they do, àṣegbé náà ń pè. Kind of looking for the petition. I think I found the petition. Is this the petition? Let me see. Okay. No, not this one. Let me calm down and look for that petition because okay, I'm going to see it. Okay, I think I have. I'm sorry, oh. I want to see the difference between them. The lawyer. Can you imagine? The National Association of Air Lord.
What do you Why are you going to your family? Because I have a whole lot to offer. Ah, normally.
Who dey bring their normal gist come here? The National Association of Air Lord and the royal family of Elegushi don deny Sam Larry. What was written in the letter? The general public, 15th September 2023. Bam. Which means the third day wey they announce say Mohbad kpai, which is on Tuesday. Tuesday is 12, Wednesday is 13, Thursday is 14. On Friday 15th, Kabiyesi, he came out to deny Sam Larry. But for how long now have we been asking you about Liam? You cannot deny him because he is your son. You're finding it very hard to deny Liam because Liam belongs to you. The fourth day that Mohbad kpai, you came out to deny Sam Larry. But you no fit deny Liam. You no fit lie sha about Liam, sir. I know you know that say you no fit lie, sir. About Liam, sir. You no go try am, you no fit check am. Let me read to you. Press statement, which was released 15th September 2023. National Association of Air Lord, NAA. The National Association of Air Lord is writing to address a matter of utmost importance regarding Sam Larry, Naira Marley, And their associates who are accused of being involved with the assaulting and are claimed having something to do with a deceased Nigerian artist and performer, Mr. Oladimeji Aloba, aka Mohbad Imole. We want the public to know that the individual name mentioned above in this except have no affiliation with our social group NAA, that is National Association of Airlord.
Who have been sent to also be wary that what they are coming to do might not be things that really worth doing. May they not regret all the evil plans against us tomorrow. But it's not even tomorrow, it's a matter of hours, because right now as I speak, it is already 1 a.m. midnight. This 12:59, 1 minute to 1 a.m. So approximately is 1 a.m. So I repeat again, area cool and calm for now. All hands on decks. I just finished a meeting with some representative of the legal team, including Baba's lawyer, who also promised that everything is in order. And by God's grace, we'll do our best to give you life update. May not be intermittently. What I mean is that it may not be as expected because tomorrow, one thing we should know is that Prime Boy spending, Awọ́rò làwọn fúnra ra wọn, they are crowd movers, they are crowd controllers, because even their name alone will pull out crowd. That's the fact. And they added with people who have been longing to see them for the first time, who have been longing to hear from them directly. So the courtroom will be filled up tomorrow, filled to the brim tomorrow, meaning that it's going to be rough thing tomorrow. And by God's grace, we will do our work. We'll give a proper update as usual, and you will miss nothing. Trust me, you will miss nothing. You will miss nothing. The inquest will start by 11, according to the time. It starts by 11, still at the same venue, Ikorodu Magistrate Court at Itailewa. That is Ikorodu Town Hall. That is the venue. It's not changing. Nothing is changing. So let's take calm and cool. Let's remain focused. A lot is going on behind the scene, and I can see Arifa is reeling some things out already, which is a part of what we've been keeping, keeping, keeping. There is no need to keep anything going forward. Let everything be out, and the more will be out, more will be out, more and more and more will be unfolded. So going forward now, I need to leave the panel for others to talk. Àwa ń ṣe àlejò onílé làwà. So a sọ̀rọ̀ a sọ̀rọ̀ ọ̀rọ̀ gan sọ̀rọ̀ ẹ̀. Our photo is also talking. Without us, like without us talking, everything about us is talking. Even ordinary photo of Mohbad is talking. Just put Mohbad's photo, you will see it talking even without opening mouth. So that is it. I want to appreciate everyone. God bless you for believing in our cause, believing in our dream, believing in our energy, and believing in our movement. Like I used to say, you all are the angels, you are God sent. You are not only God sent for Arifa, you are not only God sent for Westo, you are not only God sent for the hosts, all other hosts, Veron, my brother, and by extension, the ordinary senator, that's the Ish, my mete mete kete kete brother. So you are not only angels, you are also angels for Mohbad, because Mohbad died, but the spirit enters us, and we have no choice than to go by the spirit, just like he said, spirit no need permission to enter your spirit. So Mohbad self no need permission to enter your spirit. It doesn't take permission to enter my spirit. I don't know for other people, but for me, Mohbad no take my permission. He just enter my spirit like that. So we move on. Mommy Lighton, God bless you. Black Velvet.
Westo, Mohbad ò need visa.
Yes, ma'am.
Bó ṣe ń kó London ló ń wá sí Amẹ́ríkà, á tún gbàbẹ̀ dé Canada, everywhere láti ń rí Mohbad.
Abi now, Mohbad no even take permission.
Kò gba visa, ó kàn ń wọlé bó ṣe wù ú ni.
Mohbad just said, Mohbad just enter my spirit. Oh, Queen of Energy, the energy. May God bless you. I did miracle.
Oga Westo, Oga Westo, I salute you.
Black Velvet, your pepper, all your dance yesterday. If you need it, Please message me, make I forward everything to you.
Yes,
I recorded
I need a pepper for the dance yesterday. Okay, sir.
all your threats well.
Thank you.
I recorded them. Love by Faith, well done. I see Bola up there. Chris Sihan,
Thank you, Baba. Don't go, don't go, Westo, don't go. Before I talk, I want us to say a 15 minutes prayer while you are up on that panelist.
really?
So don't go, please.
No problem. All right. I will not go, but I need to mute for now for others to talk. Like I said, Onílé làwà, àwọn ìṣàlejò, we be, báwo la ṣe ń sọ Yorùbá lóyìnbó? Òyìnbó, the English is not Englishing for now. But okay, let me mute. Thank you all. God bless you. Comment section, Wotowoto Association, I greet you. Thank you. God bless you. I mute for now. All right. I'm here.
All right, that's a very great update from my brother. And as it is, there is one more thing he's supposed to add. The break time update that we usually give during the court sections may will not be available tomorrow.
I said it. We won't be able to give the intermittent update, like interval or the update at interval, maybe after the whole thing has been, the close of the inquest.
Oh, okay. Yes. Aha.
All the update to give during break that we go live, we are break, we need to resume back. We won't be able to do that. For security reasons, we won't be able to do that. But trust me, you will miss nothing. You'll get the full update. Trust me. I said it. Maybe because I said intermittent update. Okay, let me use the right word. Mute Arifa, who is there? We are not going to be giving the update at interval. Like, okay, we're about to enter or this courtroom, the judge is coming, all the ones we do, like I used to do it, like running a commentary right there, we may not be able. But definitely you have an overview of everything, every details. This was a conclusion from the team, directors of this event that, why we conclude that, we just concluded that, for safety, it has to be in order. But you will miss nothing, trust me. And if there is any reason for us to do it interval at interval, we will definitely do that. If there's any need to do that, we'll do that. But with the security report, that may not be possible. Thank you. God bless you. Arifa, over to you. Thank you.
Thank you very much, brother, for that update. It's a very nice one. Gúdúgúdú kan àrá kan gúdú abìjàwàrà ọkùnrin ogun, fear not. We are scaredless. People are kind of telling me, Arifa,
Arifa, camera is not, is it the camera is not allowed in the courtroom?
No, the camera is not allowed in the courtroom.
Okay.
The phones are not allowed to be operated in the courtroom. Your phone must not ring out because of distraction.
I know about the phone. I'm talking about the media.
Just to so no, the media, the cameras are not allowed in the courtroom.
The media. There's no any other media. Cover the. All right.
Maybe outside the court, you can set your camera, interview whoever you want to. But during the court section and in the courtroom is not allowed.
Okay. Ẹ ṣì wà lẹ́yìn pátápátá. Nàìjíríà ṣì wà lẹ́yìn. Nàìjíríà ṣì wà lẹ́yìn. Táwọn media ń cover àtàwọn John Floyd nínú courtroom. Wọ́n ń kọ́lọ́pàá àwọn wò live.
It's not that it's not done.
Let me close this one. This is the reason why that is not allowed is that, I remember Mrs. Funmilayo Falana fought for this and said West, sorry, and told the judge, saying that he has a name. Sorry, she now, Mrs. Falana said she has a name and she wants her name to be written in gold, that she doesn't want to be part of any court proceedings that will not be here live, that will not be broadcasted live. And the court argued that it's not a big deal, but for the fact that this is an inquest, they may not be able to allow, they won't be able, sorry, they won't be able to allow a live broadcast. And she questioned them that why? Because she was making reference to the fact that the first session, there was no proper update in the media, that the media said they were not allowed to enter. And Because her name was involved, because she doesn't want to be part of a process that will not be transparent. After a while, the judge agreed that, okay, journalists can come in, they will do their accreditation, they can sit at the back, they can even ask questions. Maybe not all of them, but we can have our representative. She said we can have our representative. That's the judge now talking, because the judge is a female. She's a female judge. The chairman of the panel of the chairman of the inquest is a female. So she said journalists can ask questions, but they should not record and they should not take their camera up. The only time it can happen is after the court proceedings. So you can stage yourself outside to ask questions from whosoever you want to ask questions from. But inside court, there must not be anything recording or live. But you can judge, you can ask questions. That was the argument. Then secondly, she also said before the court proceedings, you can do a pre-coverage, like before the court will rise to commence, you can get there, do an overview, record, do your broadcast. But as soon as the panel commence, like the proceeding commences, you won't be able to do that going forward. So the summary of it is that cameras are not allowed inside the courtroom when proceeding is ongoing. But if proceedings is not going, if the session is not going on, you can do your camera, record what you want to record, do what you want to do. But as soon as the chairman, that is the judge, enters, then you put off the camera. Thank you. God bless you.
Thank you, Westo. Thank you, Westo. Quick question. So, bó làwa ṣe fẹ́ máa rí?
Àṣebí bákan la ṣe rí gbogbo nǹkan ṣe sẹ́yìn ẹ̀yẹn má fọ́ náà. Wọ́n ní Muslim làmí ná sẹ́yìn ò ṣe wòlímọ̀ ni èmi gan ṣe wòlímọ̀ ẹ̀yẹn má fọ́.
Because in court tí wọ́n bí báyìí, the court here, they have their own camera. They have their own camera tó fi ń record ní courtroom.
And I will repeat, ṣebí bákan lẹ ṣe ń rí ti tẹ́lẹ̀ mà, mo tún repeat, mo dẹ̀ tún sọ fún yín pé wọ́n ní Muslim làmí ná, ẹ̀yin gan sọ fún wọn pé ẹ̀yin gan ṣe mòlímọ̀.
Okay. Lọ́ra wa ti lọ gba àti gba break o, àti gba off o, a gba off sọ́la o, ẹ má jẹ́ kówó jóná o, ẹ jọ̀ọ́ o. We want to see you.
Owó jóná tì.
A ṣiṣẹ́ lọ́la o, gbogbo wa ò ṣiṣẹ́ lọ́la o.
May God continue to be with you all. Owó ò lè jóná, owó dẹ̀ ní wọgbó, a dẹ̀ ní waste effort wa lágbára Ọlọ́run. By God's grace, we'll be present there at the court. We may not give the report as usual, not until the end of the whole inquest, where we'll be sitting at our comfort zone and do our things the way we usually do it. So that is how I think it's going to be.